Gbogbo ibikíbi tí ẹ ti ń gbọ́ wa. Òní ní on the 15 of July, tí ó jẹ́ ọjọ́ Wednesday nínú ọdún 2026. Èní ọjọ́ 15 oṣù keje ọdún 2026. Iléeṣẹ́ Koiki Media, ibẹ̀ la ti fẹ́ mú ètò aládùn wá fún yín. Once again, Koiki Media, bringing the world closer to your doorstep. Mo kí gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire nílé lóko lájò. Lágbára Ọlọ́run, òmìnira ilẹ̀ Yorùbá tá à ń wá á tó wa lọ́wọ́. A ní fẹ̀mí ara wa di. Tí ẹ bá rí àkọlé wa tèní, àwọn ẹbí Michael Olùgbàdé Oyèdòkun rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba lórí ẹbí wọn tí ó kú, tí àwọn ọ̀daràn, àwọn agbésùnmọ̀mí tí wọ́n gé orí ẹ̀ nínú ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́. Kélédùmarè kó bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Iwájú tó dojúkọ, kélédùmarè jẹ́ ó dáa. Ẹ̀yìn tán fi sílẹ̀, kélédùmarè má ṣe jẹ́ kó bàjẹ́. Gbogbo àwọn ẹbí wọn, kélédùmarè kó bá wa tù wọ́n nínú. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share program yìí, ẹ bá wa pín kiri, torí wípé lágbára Ọlọ́run, àní ṣiṣẹ́ ṣe, nǹkan tá a máa jẹ là ń wá, àní pàdé ohun tí ó jẹ wá lọ́lá Elédùmarè, lọ́lá àwọn tó nílé ayé. Àwọn ẹbí Michael Olùgbàdé Oyèdòkun rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àti iléeṣẹ́ ológun tó bẹ̀rẹ̀ láti federal government, láti olórí bàbá wa President Bola Ahmed Tinubu, tó fi dórí àwọn Nigeria Senate, tó fi dórí àwọn Nigeria House of Representatives, tó wá kúrò ńbẹ̀, tó fi dórí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀yọ́ State House of Assembly, tó fi dórí alága ìjọba ìbílẹ̀ Oríire Local Government àtàwọn councillor tí wọ́n wà l'under wọn tí wọ́n jẹ́ legislator, àti lọ sí ọ̀dọ̀ wọn lọ́balọ́ba àti gbogbo sí gbogbo àwọn ọlọ́lá ọlọ́rọ̀ tí wọ́n jẹ́ ọmọ káàárọ̀ oòjíire tó jẹ́ alẹ́nulọ́rọ̀. Ẹ jọ̀ọ́, àwọn ẹbí Mr Michael Oyedokun, wọ́n ní wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo yín fún àǹfààní àwa tí a mọ̀ Michael Oyedokun. Àwọn ni wọ́n jẹ́ mathematics teacher, olùkọ́ nípa ti ìṣirò, nínú àwọn tí àwọn ajínigbé gbé ní iléèwé, àwọn tíṣà tí àwọn ajínigbé ní iléèwé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n sì gé orí wọn, tí wọ́n pa wọ́n nípa ìfọ́nàfọ̀ṣù. Àwọn ẹbí bàbá yìí, àwọn ẹbí Michael Oyedokun yìí, wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àti iléeṣẹ́ ọmọ ológun wípé kí wọ́n bá wọn wá òkú Michael Oyedokun, kí wọ́n rí yọ̀ǹda òkú ẹ̀ fún àwọn káwọn lè sin òkú wọn. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé ìran ọmọ Yorùbá, ìran ọmọ aládé, a nífẹ̀ẹ́ ara wa gidi gan. Kódà gan, téèyàn wa bá kú, inú wa máa ń dùn ẹnìyẹn kó ní orórì, torí tó bá ní orórì, ìbànújẹ́ ayérayé ló máa ń jẹ́ fún ìran ọmọ adúláwọ̀.
Ìran ọmọ Yorùbá, ìran ọmọ aládé, a bẹ̀ yín, a rọ̀ yín, ẹ̀yin ìjọba, ẹ̀yin aláṣẹ iléeṣẹ́ ọmọ ológun, iléeṣẹ́ ọlọ́pàá ti orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo yín pátápátá, a bẹ̀ yín. Ẹ̀yin aṣòfin, ẹ̀yin ẹgbẹ́ amòfin, gbogbo yín, a bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ bá wa yọ̀ǹda òkú bàbá yìí fún àwọn ẹbí wọn. Ẹ má jẹ́ kí ìyà méjì kó jẹ òkú ìgbẹ́, kó jẹ wọ́n, torí wípé iṣẹ́ ìjọba òun ló lọ ṣe, ẹnu iṣẹ́ òòjọ́ wọn ni wọ́n lọ ṣe. Bàbá yìí, olùkọ́ ni wọ́n. Àwọn ni wọ́n, àwọn olùkọ́ yìí náà, ọmọ tó ń kọ́ àwọn ló ń di governor, ló ń di ẹni ńlá. Àwọn iye àwọn èèyàn tí àwọn bàbá ẹ̀ tí wọ́n ti torí wọn ṣe. Ẹlòmíì gan náà tó ń ṣèjọba lọ́wọ́ ẹ̀, wọ́n á ti kọ́. Ẹ jọ̀ọ́, torí iṣẹ́ olùkọ́, ẹ má jẹ́ kí iṣẹ́ olùkọ́ kó sú àwọn olùkọ́, torí iṣẹ́ wọn ni wọ́n lọ ṣe kí wọ́n tó pàdé ikú lọ́wọ́ àwọn agbésùmọ̀mí tí wọ́n jẹ́ àwọn ọmọ kó àti àwọn olùkọ́ ní Ọ̀ṣíẹ̀lẹ̀ ní Oríire Local Government àti Yáwọ́ta ní ìjọba ìbílẹ̀ Oríire lágbègbè Ògbómọ̀ṣọ́. Ẹ jọ̀ọ́, a bẹ̀ yín, ẹ má jẹ́ kí bàbá yìí kí wọ́n kú jífà, ẹ má jẹ́ kí wọ́n kú lásán. Ẹ jọ̀ọ́, a bẹ̀ yín ọlọ́lá, ẹ̀yin ọlọ́rọ̀, ẹ̀yin tẹ lẹ́nu, ẹ̀yin apàṣẹ orílẹ̀-èdè yìí, iléeṣẹ́ ọmọ ológun, ẹ jọ̀ọ́, ẹ bá wa wá òkú bàbá yìí, ẹ yọ̀ǹda ẹ̀ fáwọn ẹbí wọn kí wọ́n sin èèyàn wọn. Wọn ò béèrè owó lọ́wọ́ yín, wọn ò béèrè owó lọ́wọ́ yín o, nítorí wípé àwa Yorùbá, a cherish ara wa, a mọ rírì ara wa. Nígbà tá a wà láyé gan, a máa ń kẹ́ra wa. Òkú wa gan, a máa ń kẹ́ àwọn òkú wa, torí wípé ọmọ ẹni kú, ó sàn ju ọmọ ẹni nù lọ. Wọ́n ti pa wọ́n, kọ́ má tún wá rówó rí wọn. Ìbànújẹ́ jẹ́ ayérayé ló máa jẹ́ fún àwọn ẹbí wọn àtàwọn ọmọ wọn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, a bẹ̀ yín ni, a bẹ̀ yín ni. Ẹ̀yin aláṣẹ, ẹ jọ̀ọ́, bá wa share program yìí. Gbogbo àwa abiyamọ tí à ní fọwọ́ gbọ́mọ sí, tí à ní ṣìṣe, tí à ní ṣìjẹ, tí à ní ṣiṣẹ́ ṣe, ẹ jọ̀wọ́, bá wa pín ètò yìí kó dọ́dọ̀ àwọn aláṣẹ tí wọ́n pàṣẹ orílẹ̀-èdè yìí, iléeṣẹ́ ọmọ ológun, iléeṣẹ́ ọlọ́pàá, ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìjọba ìbílẹ̀ Oríire àtẹ̀yin lọ́balọ́ba. Ẹ jọ̀ọ́, ẹ dìde lórí ọ̀rọ̀ bàbá wa yìí, Michael Olùgbàdé Oyèdòkun, tí àwọn Fúlàní burúkú yìí tí wọ́n gé orí wọn nígbà tí wọ́n jí àwọn ọmọ kó lọ sínú igbó. Gbogbo wa náà la wo fídíò yẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, a bẹ̀ yín ni, a rọ̀ yín, ẹ dìde fún ìrànlọ́wọ́ àwọn ẹbí bàbá yìí láti rí pé wọ́n rí ẹbí wọn gbà lágbára Ọlọ́run. A ní forí ẹ̀ san fúnra wa, a ní róró ẹ̀. Ẹ jẹ́ bá a ṣe program yìí kó kálé kó kákó, torí wípé nǹkan tó ṣẹlẹ̀, ìbànújẹ́ burúkú ló jẹ́ fún wa ní ilẹ̀ Yorùbá, ìbànújẹ́ ló jẹ́ fún orílẹ̀-èdè Nàìjíríà, ìbànújẹ́ ló jẹ́ fún orílẹ̀-èdè adúláwọ̀ Áfíríkà, torí wípé káwọn kan kí wọ́n máa pa èèyàn bẹ́ẹ̀ nípa ẹran, bẹ́ẹ̀ nípa adìyẹ, nílùú tó lọ́ba tó níjòyè. Àwọn ẹbí ní àwọn ò béèrè owó lọ́wọ́ ẹ̀yin ìjọba o. Òkú èèyàn wọn tí àwọn agbénipa ẹ̀ tí wọ́n pa, ẹ jọ̀ọ́, ẹ lo gbogbo agbára yín láti rí òkú bàbá ẹ̀ láti yọ̀ǹda fún àwọn ẹbí wọn. Ẹ jọ̀ọ́, a bẹ̀ yín, a rọ̀ yín ni. Ẹ jọ̀ọ́, a rọ̀ yín ni.
Ẹ bá wa gbé òkú bàbá yìí, ẹ bá wa yọ̀ǹda ẹ̀ fáwọn ẹbí wọn. Nítorí wípé àwọn tí wọ́n wọnú igbó tó ti rí ẹbí wọn, àwọn gan wọ́n ti mọ̀ pé wọ́n ti pa ẹbí wọn, ṣùgbọ́n òkú ẹbí wọn tí wọ́n rí, ìbànújẹ́ ló máa jẹ́ fún wọn. Ẹ jọ̀ọ́, a bẹ̀ yín ni, a rọ̀ yín ni, ẹ gbìyànjú gbogbo agbára yín, gbogbo ipá tẹ́ fi rí àwọn ọmọ ẹ̀, ẹ bá wa wókùú bàbá ẹ̀ jáde. Ẹ jọ̀ọ́, a bẹ̀ yín ìjọba ni, a bẹ̀ yín aláṣẹ, a bẹ̀ yín, a bẹ̀ yín, a bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé ìgbésẹ̀ tó nípọn. Ẹ má jẹ́ kí ìyà méjì kó jẹ bàbá yìí. Ẹ má jẹ́ kí ìyà kó jẹ bàbá yìí gbé, kó jẹ́ àwọn ẹbí bàbá yìí gbé. Ẹ jọ̀ọ́, a bẹ̀ yín, a fọwọn tó nílé ayé bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbìyànjú láti rí i pé òkú bàbá yìí, ẹ gbé fáwọn ẹbí wọn. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí tí bàbá ẹ̀ gbófo, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ yìí kó rá mọ́bẹ̀. A bẹ̀ yín ni. Ó dẹrọ gbogbo ẹ̀yin èèyàn wa, tí ẹ bá padà wo program yìí, ẹ bá wa share kó délé kó kákó. Lágbára Ọlọ́run, wọn ò ní pa ẹbí wa, wọn ò ní pa wá o, wọn ò ní fẹ̀mí wa ṣètùtù fún orílẹ̀-èdè Nàìjíríà, wọn ò ní fẹ̀mí.